Kàyééfì, Nurudeen pokùnso nítorí tíyàwó rẹ̀ lọ́ọ́ fẹ́ ọkùnrin mi-ín. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Gadon-Kaya níjọba ìbílẹ̀ Gwale nípínlẹ̀ Kánò ti sọ pé àwọn máa tóó bẹ̀rẹ̀ ìwádìí nípa bí baálé ilé kan, olóògbé Nurudeen Shehu, ẹni ọdún 37, ṣe pokùnso sínú ọ̀kan lára àwọn kíláàsì níléèwé aládàáni kan tó ti ń ṣiṣẹ́ ọdẹ. Aláròye gbọ́ pé iléèwé aládàáni kan tí wọ́n ń pè ní Prestige International College tó wà lágbègbè Dan Musa nílùú Gadon-Kaya níjọba ìbílẹ̀ Gwale nípínlẹ̀ Kánò yìí ní iléègbé ọ̀hún ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọdẹ tó ń ṣọ́ inú ọgbà iléèwé náà. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ àìkú Sunday, ọjọ́ 28 oṣù kínní ọdún yìí ló gbé ìgbésẹ̀ burúkú ọ̀hún nípa bó ṣe gbẹ̀mí ara rẹ̀ dànù nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan. Ìtara pé ìyàwó ilé rẹ̀ tẹ́lẹ̀ tó kọ̀ ọ́ sílẹ̀ lọ́ọ́ fẹ́ ọkùnrin mìíràn ló bí olóògbé ọ̀hún nínú tó fi rò ó pin tó sì lọ́ọ́ pokùnso láì jẹ́ kí ẹnikẹ́ni mọ̀ sí i. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ náà, CP Hussein Gumel, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, 30 oṣù kínní yìí, sọ pé ọjọ́ àìkú Sunday, ọjọ́ 28 oṣù kínní yìí bákan náà ni ọ̀gbẹ́ni Abdullahi Abdulsalam tó ń gbé lágbègbè Rijiyar Saki lọ́ọ́ fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí pé olóògbé Nurudeen Shehu tó jẹ́ ọdẹ níléèwé aládàáni kan ti gbẹ̀mí ara rẹ̀ sínú ọ̀kan lára àwọn kíláàsì iléèwé aládàáni kan tó ti ń ṣiṣẹ́ ọdẹ. Ọ̀gá ọlọ́pàá náà ní lójú ẹsẹ̀ tá a ti gba ìpè pàjáwìrì ọ̀hún ní DPO tẹ̀sán Gwale ti lọ́ọ́ wo ohun tó ń ṣẹlẹ̀ níléèwé aládàáni ọ̀hún. Wọ́n bá òkú olóògbé Nurudeen tó so tó mì dírodíro lókè, wọ́n já okùn kúrò lọ́rùn rẹ̀, wọ́n sì sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn Murtala Muhammed General Hospital kan tó wà lágbègbè náà. Ṣùgbọ́n àwọn dókítà sọ pé òkú olóògbé ọ̀hún ni wọ́n gbé wá sílé ìwòsàn àwọn. A ti yọ̀ǹda òkú olóògbé ọ̀hún fáwọn ẹbí rẹ̀ pé kí wọ́n lè ṣètò ìsìnkú rẹ̀ nílànà ẹ̀sìn mùsùlùmí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀gá ọlọ́pàá náà ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.